Ọjọ́ méjì jọ mẹ́ta mo tún ti dé, mo fẹ́ fi kẹ́ńkẹ́lẹ́ kan kẹ́ńkẹ́lẹ́, mo tún ti dé, mo fẹ́ fi kónkóló kan kónkóló. Ọ̀rọ̀ Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn kábíyèsí Ọ̀nìrìṣà ni mo fẹ́ mú gègé orí ewì lé lórí kí n tó máa bórí ewì tó kù bọ̀. Ajúra wa lọ tìjàkadì kọ́, àgbò kì í ṣẹ́gbẹ́ ọ̀dá, ẹ̀sìn ju màálùú lọ. Ọba aládé tọ́dá nílé tọ́dá àdóko, kábíyèsí Adéyẹyè ẹni ìtàn Ọ̀nìrìṣà ọ̀dọ́dọ́ ọba tí sọ̀lú dẹ̀rọ̀. Gbàrà tó délé Ifẹ̀, ẹ lọ wo bí Ilé Ifẹ̀ ti di London lọ́wọ́lọ́wọ́, ẹ lọ wo sẹ́ tó ti ṣe nílé Ifẹ̀. Wàláhì ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí ẹbí Adéyẹyè ẹni ìtàn ṣe nǹkan kan bẹ́ẹ̀ làwọn wèrè kan ń wí, kò lè ṣe nǹkan kan lójú ẹni bí. Ẹ jẹ́ ṣọ́ra yín kẹ́ ẹ mọ́gungi ìbìlísì. Ìgbà wo láyé Adéyẹyè ẹni ìtàn gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ náà? Gbogbo ẹnikẹ́ni tí bá fẹ́ ba Ilé Ifẹ̀ jẹ́ fúnra lára Odùduwà ní ọmọ pè wọ́n sọ́dọ̀, ìyẹn ò rújú rárá. Tó bá jẹ́ pé gbogbo Ilé Ifẹ̀ ló ti sú yín tẹ́ ẹ fẹ́ ba yí Adéyẹyè ẹni ìtàn jẹ́, ẹ jẹ́ kóra ńlẹ̀ máa lọ. Ẹ rántí pé èpè ni wọ́n fi sin bàbá yín àgbà kúrò nílùú lọ́jọ́ sí. Tó bá jọ bí irú ẹ lọ yẹ̀wò ìtàn wò. Ẹgbẹ́ ń tọ́lúwa sọ tọmọdé tàgbà pátá ní ìfẹnuyọ̀ wí tiẹ̀. Ìdílé bàbá rẹ̀ ilé Gíẹ̀sì lọ́ba tọ́ sí o, ilé Gíẹ̀sì ńlọba tọ́ sí. Ẹnikẹ́ni tí bá ń dorí ìtànkodò kó gbẹ́jẹ́. Mo fẹ́ kó yé gbogbo yín wípé ìgbà tí wọ́n yan ọba, wọn ò déédéé yan ọba. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adésọjí Àkànbí pè wọ́n bàbá Kàbírù, olóńyọ wọn pátápátá, ẹ lọ ṣètò nílé Ifẹ̀. Ìdílé tó bá ń jọba ni mo fẹ́ rí. Ìdílé tí ń ṣèjọba sì jáde wá, wọ́n dárúkọ gbangba wálíà pé ìdílé tó bá kàn, ìdílé wọn yìí náà ni ìdílé Gíẹ̀sì, òní wọn lọ́ba kàn ní tààràtà. Gbogbo wọn foríkorí, wọ́n fadé yẹyẹ ní ìtànkalẹ̀. Gbàrà tí wọ́n tó fà kalẹ̀, wọ́n tó dífá. Torí pé òye Yorùbá òye gbogbo yín, tó bá yé gbogbo yín ẹ̀ ní máa yọ sùtì ètè káàkiri ìgboro. Ẹ jẹ́ gbàfẹ́ ni tólúwa mi gbà fún, kọ́mọ jẹ́ pé gbogbo yín pátá ńlẹ́ tó padà sẹ́wọ̀n. Ìdílé Adéyẹyè, ìdílé Ògúnwùsì bàbá mi Ọ̀jájá, ó ní wọ́n gbé kalẹ̀ gàá pé kó dolórí ọba. Akéwì tó wá yọ sùtì ètè tó níta ni wọ́n ń pè ládéyẹyè ní ìtàn. Ó ti rógo, ó ti rógo. Tètè lọ wá lẹ́bẹ̀ kọ́ pọ̀, tètè lọ túbá. Tó o bá mọ tí wọ́n ń pè lórí adé, ò ní kọlẹ́ni tí wọ́n ń pè lọ́ọ̀ni láyé. Ọba Ilé-Ifẹ̀ kì í sọba tí wọ́n fọwọ́ dù rárá. Gbogbo 50 billion 50 million tẹ̀ ń gbé kiri ò lè ràn yín lọ́wọ́ mọ́. Ọba Ilé-Ifẹ̀ kì í sọwọ́ ọba tí wọ́n fọwọ́ dù nígboro. Ẹni ẹ bá rí ẹbí Ifá ló mú Adéyẹyè ẹni ìtàn. Wàláì tó bá jọ bí irọ́, ẹ lọ yẹ̀wò ìtàn wò. Ifá ló mú Adéyẹyè ẹni ìtàn gẹ́gẹ́ bí ọba aládé nílẹ̀ Yorùbá. Ọ̀dádé bàbá rẹ̀ Adéarè tí ẹ sì ń pariwo kiri, èyí ń fojú kadéarè àfi ẹ̀kan ṣoṣo lọ́dún nígbà tí wọ́n bá ń sọ lọ́jọ́ lọ́wọ́. Wọn kì í síjú òkè láti wádé ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí ẹbí. Adéarè gbangba gbangba táwọn ọ̀ràn bàbá rẹ̀ dé lóde, tó bá jọ bí irú ẹ lọ yẹ̀wò ìtàn wò. Ẹ tún yọ sùtì ètè ẹ ládé ẹsẹ̀ ìbálẹ̀ kì í tún sadé àrè mọ́. Sadé bàbá ńlá bàbá yín tí wọ́n ń délé tí yín ni. Adéyẹyè fọwọ́ lẹ́rán máa wò wọ́n níran, rọ̀rọ̀ àgbò ń ṣe bẹ́ẹ̀ ni kò ní já bàbá ẹ̀ ní sírìn.